Sunday Igboho sọ̀rọ̀ lórí báwọn Fúlàní darandaran ṣe ń ya wọ ilẹ̀ Yorùbá. Nítorí bí ètò ààbò ṣe dẹnu kọlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá tí àwọn Fúlàní ajínigbé sì ń jí àwọn ènìyàn gbé. Ọ̀kan pàtàkì nínú àwọn ajìjàgbara fún ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Sunday Igboho. Ó ti fi àìdùnnú rẹ̀ hàn sí bí ètò ààbò ṣe mẹ́hẹ ní ilẹ̀ Yorùbá àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ní ó ti wà kó tó di pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gba ìṣèjọba. Ìgbòho ní ara ariwo tí òun ń pa láti ọjọ́ pípẹ́ rèé lórí bí àwọn Fúlàní yìí ṣe ń fi ojoojúmọ́ wọ ilẹ̀ Yorùbá tí wọ́n sì ti kún gbogbo ilẹ̀ Yorùbá báyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ní òye ọ̀rọ̀ náà kò yé, tí wọn kò sì gbọ́ ìkìlọ̀ tí òun sọ lórí àwọn Fúlàní darandaran tó di egungun ẹja sí wa lọ́rùn báyìí. Ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Ìgbòho Òòṣà tó ṣẹ̀ṣẹ̀ gba òmìnira kúrò ní orílẹ̀-èdè Benin láìpẹ́ yìí sọ pé kàkà kí àwọn tí ọ̀rọ̀ kàn gbọ́ ọ̀rọ̀ sí òun lẹ́nu, ogun ni wọ́n ń gbé ti òun. Nínú àtẹ̀jáde tí ọkùnrin náà fi ṣọwọ́ sí akọ̀ròyìn ikọ̀ Aláròyé ló ti ṣàlàyé pé mo ti pe àwọn èèyàn kan sí àkíyèsí, mo sì gbìyànjú láti jí wọn lójú oorun tí wọ́n ń sùn nípa bí àwọn Fúlàní darandaran ṣe ń wọ ilẹ̀ Yorùbá ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ṣùgbọ́n níṣe ni wọ́n gbé ogun tì mí. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.